Eégún mi jáde.
Tó fún ọ lówó ọdún.
Wọ́n fún lówó ọdún o.
Owó ọdún mi dà.
Wọ́n ní owó ọdún mi dà. Wọ́n ní lẹ́yìn ni wọ́n fún mi lówó ọdún bá padà wá.
Transfer ní gbọ́gbà.
Transfer lẹ́gùn fẹ́ gbà o.
Eégún rẹ ti ní, ó ti ní bank account.
Transfer lẹ́gùn fẹ́ gbà o.
Gbogbo nǹkan ló tiẹ̀ ti di tìgbàlódé báyìí.
POS là ń gbé kiri báyìí.
Ẹ̀ẹ́n.
Ah, machine.
Ni wọ́n gbé tẹ̀lé eégún rẹ lẹ́yìn.
Ẹlẹ́nà.
Ọ̀rọ̀ ti kú báwọn.
Ọ̀rọ̀ mà ti kú bí wọ́n ṣe fi sí.
Technology ti advance.
Bí wọ́n ṣe fi sí kọ́ ló wà.
Lámẹ̀dà. Lámẹ̀dà.
Lámẹ̀dà mọ̀ gbọ́.
Technology ti advance.
Ó kú ń bá ti bí ń bí afitànà sí.
Ẹ̀yìn ìgbà kan ni pé eégún ọmọ jarẹ́, atọ́kùn ọmọ gbowó.
Wọ́n máa gbowó.
Irọ́.
Fúnra mi máa gbowó.
Eégún ní personal account ẹ̀ lórí POS, ibẹ̀ ni ẹ ṣe sí. Eégún ẹ má fún yà lọ́wọ́ mi o.
Ẹja sínú
Ẹ má rí ipò mi o. ATM yín dà?
Ó kì í ṣe fúnra mi.
Ẹ bá fẹ́ ṣe transfer náà.
Èló lẹ fẹ́ ṣe? Èló lẹ fẹ́ ṣe? Ẹ ṣe five títí títí ẹ ṣe 5,000.
Wọn má dàda ní.
5,000 ẹ sanwó mi o. 5,000 ẹ sanwó mi o. Ẹ tẹ kóòdì, ẹ tẹ píìnì yín rẹ̀.
Yín kí n tẹ tó bá wù mí sí. Mo gbá wọn tí.
Wọ́n ní gbọ̀ ya lẹ́kún ní ẹ má rí ipò mi o. Ẹ má rí ipò mi o.
Àbájọ ọ̀rọ̀ Yorùbá jọ́sí tó pé ẹ̀ ń gọ̀ ní gbégunu, ẹ̀ ń gbọ́n ní gbowó.
Bó ṣe tó ti kú ọ̀bẹ.
Ó ti kú òbá Ó ti kú òbá.
Máa gbọ́ gbégunu kankan.
Àwọn eégún ògọ̀ ń ti wọn.
Irọ́, irọ́.
Nígbò jẹ́ àwọn baba ńlá baba wa ni wọ́n ti dáyé ṣáájú wa.
Èmi ò
Wọ́n ti ríran rí a. Wọ́n mọ tí ó ṣẹlẹ̀ lọ́la.
POS yẹn àkáǹtì ẹ̀ ní.
Transfer ni o. Transfer ni o.
Owó ní pé èló la pa, èló la pa kọ́ ibi apá wà nù àkáǹtì.
Èló la pa kọ́. Ó wà nù Ibi ló wà.
Èmi ní sọ̀yẹ̀ tí ń bà fóònù àtàwọn ọmọ tí ń jarẹ́ èyí.
N tó jẹ́ ọ̀rọ̀rùn ni pé èmi ìmá dàda ni.
Ẹ̀yẹ́gùn jẹ́.
Àti
Eégún táwọn èèyàn máa ń yọ̀ mọ́ ń tẹ̀lé.
Ogóńjó ogóńjó ni.
Tó ń bẹ níbàámu pẹ̀lú èyí tó Olúbàdàn fẹ́.
Tó fẹ́ ìmá dàda.
Ó lè wọ́n Eégún aládùúà.
Kí la máa kí la máa ń pe àwọn kí la máa ń pe àwọn eégún yẹn náà o?
Ṣé eégún eníjó?
Olóko tá a máa ń pe àwọn eégún tí èé fa wàhálà yẹn.
Ah,
Ẹ́?
Àwọn àjàngbìlà àwọn tó máa ń ṣe àwọn tó máa ń pidán, wọ́n máa ń jó, wọ́n máa ń tàkìtì.
Olóko kan tá a máa pè wọ́n. Oh my God, mo ti gbàgbé.
Eégún jóná, eégún jóná ní tèmi.
Ẹ̀yin èèyàn rán mi létí olóòkan tí wọ́n máa ń pẹ́ tá a máa ń pè wọ́n. Tó yẹ pé ó yàtọ̀ sí tẹ́gbọ̀n pé
Bádìí ẹ bá gbọ̀n yẹn pé iye rẹ̀ sọ ni.
Iye rẹ̀ sọ.
Iye rẹ̀ sọ ni.
Kìí ṣe
Adìẹ ni wọ́n ni.
Mò ń ràn lọ́ ni, mò ń ràn lọ́ ni.
Ńgbà àwọn èèyàn bá ń dáhùn, ẹ já kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo World Cup.
Akínyìn o.
Ah, ẹ kú iṣẹ́.
Ẹ kúṣẹ́ o.
Àwọn tó ń bolo.
Tó ń boró.
Tó ń bolo, eégún tó ń bolo.
Ẹ wo, iṣẹ́ ni wọ́n ń ṣe o, iṣẹ́ lẹ̀ ń ṣe o.
Eégún Ṣé ìdíje fi ẹ̀yà àgbáyé?
Kò rọrùn.
Pàápàá jùlọ èyí tó ń bọ́ sóòrù tó ń bọ́ Ẹ já kí yín, iṣẹ́ gidi lẹ̀ ń ṣe.
Àwọn ọlọ́wọ́ òde.
Alhamdulillah.
A tún wá dúpẹ́ fọlọ́ wípé wọ́n padà wálé.
Àwọn aráabí iṣẹ́ wọn ni ọwọ́ àti
Kán padà lọ ṣiṣẹ́ wọn. Wọ́n ti kán lọ padà ṣiṣẹ́ wọn.
Kán lè ráàyè jókòó tí
Ẹ o, wọ́n dà kí ló jẹ́ wọn bu ẹkún lánàá sáà wò pé gbogbo wọn Kí lẹ̀ ń sunkún sí?
Èwo lẹkún? Ẹkún bò ó ládùúgbò iṣẹ́ tí ń bẹ ńlé.
Iṣẹ́ tẹ́ lọ ṣe tẹ́ jẹ́ pé
Ẹkún kí iṣẹ́ kúnlẹ̀ kitikiti.
Tíṣẹ́ ti kú tó ti pile up tó ti pile up burúkú.
Ẹ ṣe ṣége iṣẹ́ ńgbà ẹ bá padà délé.
Kitikiti.
Torí gbogbo wọn tí wọ́n bá
Ibi tí wọ́n ti mọ rókìrìkà kó ní òye wa. Àwọn tẹ́ ẹ lé tí ń ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti fò kìrìkà yín lẹ̀ fún ẹ̀yin náà wá lé lẹ̀
Ẹ lè kẹ́ mọ̀ ta.
Ẹ náà máa ta.
Ẹ mọ̀ ta báyìí.
Ẹgbẹ́ títì.
Àbí kí á ní pé.
Àwọn ọ̀lẹ́dàrún òṣì.
Ọ̀lẹ́dàrún.
Àwọn ọ̀lẹ́dàrún òṣì.
Wọ́n wà fara wé náà ìjà.
Ọ̀lẹ́bàá tí ògbódó ńlá wọ́n gbọ́n fáktìrì wọn gan tán ọmọ Nàìjíríà àtàwọn míì, àwọn ọmọ orílẹ̀-èdè adúláwọ̀ míì tí wọ́n ti ń ṣiṣẹ́, wọn gan ti ń pariwo pé àwọn tí wọ́n kù
Àwọn tẹ́ ẹ kó bí.
Àwọn irinṣẹ́ Àwọn irinṣẹ́ irú ọwọ́ tà ń lò àwọn lẹ́ lé lọ yìí o.
ilé apá wọn ò ránṣẹ́ o. Wọ́n ti lọ Àfàìmọ̀ káwọn ọmọ padà ti iléeṣẹ́ pa o.
Àwọn gíran gíran tá ń lò tí wọ́n ń ṣiṣẹ́ gidi àwọn lẹ́ ti lé lọ yìí o.
Pé wọ́n máa ń sùn ni.
Àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́, tí wọ́n fẹ́ fa ìyàfọ̀mọ́lẹ̀ bì kan kí wọ́n sì máa ṣiṣẹ́ owó.
Àwọn dàdàngọ́ ní tẹ̀ ní àgbà ṣiṣẹ́ wọ́n ti mú tí yóò.
Àwọn ọ̀gọ́rọ́ ló.
Àní ẹ̀sùn kalẹ̀, àní ẹ̀sùn kalẹ̀ lọ́ọ̀lọ́ yìí o. Nǹkan ti ṣe wọ́n south.
Nǹkan ṣe wọ́n.
Ẹ jẹ́ bọ́ bá tèmi lọ láàárọ̀ yìí. Bọ́bá dago 10 kù ìṣẹ́jú 15, á láǹfààní àti gbéra wa débẹ̀ káàṣì ẹ̀ ní o. Torí pé ọkẹ̀wọ́ náà lé nínú bọ́ ọba gbọ́ ọba gọ ààrẹ *347*1004*2#. Ìwọ tó ń bá mi sọ̀rọ̀ lórí TikTok pé o fẹ́ continue pẹ̀lú ròyìn, máa bọ̀ lórí Facebook wa at Lagelu 96.7 FM, ó wà lórí Facebook, tàbí tó bá lọ sí Radio Garden, tó bá lọ Radio Garden náà, ọba ọmọ gbọ́ wa live and direct ńbẹ̀. So bó sì báyìí ṣe ń kó lórí TikTok mi, ọ̀ya ibẹ̀ Bó ṣe jẹ́nu á pàdé láago 10 kù ìṣẹ́jú 15. Títí láyọ̀ Akínṣọlá ìyàwó ní eégún títí nù. Ẹ́ẹ́bàrìbà àti lámẹ̀dà ọmọ gbà sí ilà ẹ̀kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri máa tún ti dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyọ̀báyọ̀. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri máa tún ti dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyọ̀báyọ̀. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyọ̀báyọ̀. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyọ̀báyọ̀. Ó yá gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyọ̀báyọ̀. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyọ̀báyọ̀. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ kú ojúmọ́ aláyọ̀ fún tòní. A kí yín káàbọ̀ sí ẹ̀dọ̀ kí ìròyìn nínú ọ̀sẹ̀ tuntun eléyìí tá a tún ṣẹ̀ṣẹ̀ já nínú ọ̀rá. Kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó pé gbogbo wa. Òun làdúà tá à ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́nà ọ̀dọ̀ rẹ̀ o. Olúwa ṣínà aláyọ̀ ògo èdè ọ̀fọ̀ máa lè sọ́fà lórúkọ tèmi ń jẹ́. Mo kí yín káàbọ̀ sí kànnì Lágelú 96.7 FM fún tòní.
Èmi náà kí yín o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí kànnì Lágelú 96.7 FM òkè lórí ẹ̀dọ̀ kiri ìta àtúgbè kàyín mọ́. Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi.
Ẹ já bẹ̀rẹ̀ sí máa ṣí láwẹ́láwẹ́ báyìí. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn àkòrí tí àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ yìí ti ń bẹ níwájú wa gbèrú láàárọ̀ yìí o. Daily Post àti The Punch ń bẹ ní apá bíbẹ́ẹ̀ ni mo rí The Guardian títí gbé Nigerian Tribune síwájú pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn míì.
Punch náà wà
Punch wà ń bẹ, Daily Post náà tún ṣe bẹ́ẹ̀, ó gàgà o ní apá abẹ yẹn. Ó yẹ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ṣí láwẹ́láwẹ́. Ìròyìn kan bẹ́ẹ̀ ń bí Táyé àti Kẹ́hìndé ni nínú ìwé ìròyìn The Guardian. Wọ́n pé ilé asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà òun ló mọ̀ ti sọ̀rọ̀ gbé àbá eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, wípé ohun tí ó kàn lásìkò yìí tó ṣe pàtàkì òun náà làwọn Musa lóògùn nílé asòfin ò bẹ́ẹ̀. Ó ní ilé asòfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti múra tán láti taari àbá òfin tí ó ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ sọ́dọ̀ àwọn ilé asòfin ìpínlẹ̀ 36, 36, tí ń bẹ nílẹ̀ yìí kí wọ́n lè buwọ́ lù ú.
Nínú ìwé ìròyìn Daily Post, àkórí àkọ́kọ́ tí èmi ò mọ̀ mú jáde ńbẹ̀ ló ṣe é lálàyé wípé láti ẹnu iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà wípé kò sí ní tó burú ńbẹ̀ níbi kéèyàn mọ̀ tàkàrà tàbí kó mọ̀ tàgbàdo. Àwọn èèyàn ṣáà ni wọ́n ń tà á, wọ́n sì fi ń ṣe ọrọ̀ ajé, wọ́n ń powó sápò wọn. Iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ gan mọ̀ ní sí àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ ọtí lẹ́yìn tí aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti sọ̀rọ̀ jáde. Ẹni tí ó àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n mọ̀ ń bẹnu ayé yìí, kọ́lọ́run ọba kó dákun kó ṣàánú wa o. Sọ̀rọ̀ sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n mọ̀ dúró de pé kí ni wọ́n fẹ́.
Kí sọ̀rọ̀ sọ̀rọ̀ kó tún kí sọ̀rọ̀ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ wọn lágbàá pọ̀ o.
Ogun sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ogun sọ̀rọ̀ sọ̀rọ̀.
Kó tó máa lanu kó tó.
Ó kọ́kọ́ lọ rè ṣẹ́ ogun rẹ̀ náà ni. Wọ́n lọ ilé ni àbí wọ́n padà?
Kò yé ni, kò tiẹ̀ yé ni sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀, ìwọ ga tọ́ pínpín. Ó yá o, nínú ìwé ìròyìn The Punch. Bí béèyàn bá ti borí ọ̀tá ẹ̀ mọ́ tó fi ṣe yẹ̀yẹ́ mọ́, ó fẹ́ pa ni ó lè láyé ni.
Kí ni Ìwọ náà rí i pé gbogbo ibi táwa náà bá ti tí Nàìjíríà bá ti dé, wọ́n máa ń gbógun ti Nàìjíríà ni.
Yóò ráyé ṣe nà.
Kí ni ó dé dán gbógun ó ti wà? Àwa ni dádì wọn.
Tó lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ alágbára eléyìí tí wọ́n ń sán tòbí àti okùn ṣòkòtò ẹ̀ lọ́wọ́ láàrin ẹgbẹ́ òṣèlú NDC, Nigeria Democratic Congress, èyí tí ilé ẹjọ́ kan pé ọ̀nà tí wọ́n gbàgbé kalẹ̀ tí wọ́n fi fi orúkọ ẹ̀ sílẹ̀ ń jọ́ sí ó kù díẹ̀ káàtó, tí wọ́n sì pé ó dàbí ẹni pé wọ́n padà yọkùò láàrin àwọn ẹgbẹ́ òṣèlú tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Òbí, Kwankwaso àti adarí àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún Dixon, wọ́n ti jókòó Ṣe ìpàdé alágbára o lórí ọ̀nà àti tètè yá lọ rèé pé ẹjọ́ kò tẹ́ ń lọ́rùn tí wọ́n ìgbára wọn bọ̀ níwájú òfin ilẹ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch, àkòrí tó wà ń bẹ̀ ṣe lálàyé láti ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Edo, ìyọ̀n Adams Oshiomhole. Ó ní òun náà faramọ́ o ẹnikẹ́ni tí wọ́n bá ti gbámú wípé ó jíyàn gbé tàbí ó jí agbébọn ní ìpínlẹ̀ Edo, ẹ̀sùn ikú òun náà ni kí wọ́n máa wọ̀n fún, ó sì di dandan kí ó lọ sínú ẹ̀sùn tí wọ́n fi wọ́n hùn, kí ìdájọ́ òdodo sì wáyé lórí rẹ̀. Ẹ̀yin kọ́ yìí, ẹ mọ̀ gbọ́ ìdí tí Adams Oshiomhole tó fi sọ̀rọ̀ jáde àti ibi tó ti sọ.
Ẹgbẹ́ tó ń ṣojú àwọn èèyàn ilẹ̀ Yorùbá ní Afẹ́nifẹ́re, ó ti fi ewé ọmọ mọ́ gbogbo àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ létí o wípé kí wọ́n mọ̀ gbálérò, kí wọ́n mọ̀ dá lásà pé àwọn fẹ́ lọ rèé kó nǹkan tí àwọn agbésùnmọ̀mí olubi ẹ̀dá tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń béèrè fún wọn o. Ó ní ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ láti ran ìgbésùnmọ̀mí lọ́wọ́ bí tí wù kó mọ̀, ẹ fi àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà sílẹ̀ bí wọ́n ṣe ṣe wọn mọ́ bí tí wọ́n ṣe wọn mọ́ òun títí tí wọ́n fi láǹfààní láti gba àwọn ọmọ wa àti àwọn tí wọ́n jẹ́ olùkọ́ wọn padà fún wa o.
Nínú ìwé ìròyìn Punch tí ń bẹ ní ọwọ́ tèmi ló ṣe lálàyé wípé lórí ètò ìdìbò tí ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, èyí ètò ìdìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí, àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà ti sọ̀rọ̀ sókè o wípé níbi tí àwọn ti rí tó tanná pupa tó ṣeé ṣe kí wàhálà wáyé, ó lé bíi 385, 385, tó sì jẹ́ pé àwọn bòmíì tún wá lágbára gan bí ẹgbẹ́ bí igba náà níbẹ̀ rí o. Wọ́n ní gbogbo ẹ̀ náà ni àwọn ti tan àbẹ́lẹ̀ pupa sí o wípé ó ṣeé ṣe kí wàhálà ṣẹlẹ̀ láwọn bí yìí. Ẹ mọ̀ gbọ́ àtẹni tó láǹfààní àti sọ̀rọ̀ lórúkọ àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀.
Lójú ìwé kẹta The Guardian títí, àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti fọ̀rọ̀ léde o pé lónìí ni o kò ní í dọ̀là, òun ó fi kọ́kọ́rọ́ orí ẹ̀rọ ayélujára èyí tó jẹ́ ti ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé nì, òun ó fi léde o eléyìí tá a mọ̀ sí kóòdì tí ó fún àwọn ẹgbẹ́ òṣèlú láàyè láti bọ́ sí ojú òpó ìtàkùn ayélujára tó jẹ́ tiẹ̀ gangan láti kọ́ ọkọ̀ ọmọ oyè kọ̀ọ̀kan eléyìí tó jẹ́ tiwọn sí ojú òpó náà lónìí òde yìí ni.
Kí ni wọ́n sọ?
Bẹ́ẹ̀ òun náà ni ẹgbẹ́ òṣèlú APC ló náà pé àwọn orúkọ kan tí wọ́n kó jáde tí wọ́n pé orúkọ àwọn olùdíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú àwọn ni wọ́n pé ayédèrú gbáà ó ní gbogbo àwọn àtẹ̀jáde yẹn o. Níṣẹ́ ni kẹ́ ẹ dúró kẹ́ ẹ wo ń tẹ́ rí lójú òpó ti ìkànsíra ẹni ti àjọ INEC o.
Daily Post gbé àkórí mi jáde o, òun náà ló tún ṣe é lálàyé látẹnu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe Ègé, lórí ọ̀rọ̀ bí wọ́n ti ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn kó nípínlẹ̀ Ọ̀yọ́.
Ègé ni rẹ.
Fáyọ̀ṣe mọ̀ sọ̀rọ̀ kèé mọ̀ sèmi. Fáyọ̀ṣe ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé lọ́fà. Wọ́n ní kí ló dé? Ó ní òun ò tún pẹpẹ rẹ̀ fún yín, ìdí tó fi rí bẹ́ẹ̀ kí wàá nìdí ṣe bẹ́ẹ̀ yòókù òun bẹ́ẹ̀ wà ń bẹ́ẹ̀ nínú ìròyìn fún ti àárọ̀ tòní lẹ́ẹ̀tún ti gbé gbọ́.
Gómìnà Akume ó sọ̀rọ̀, ó pé ibi tí nǹkan dé dúró báyìí o, ẹnu mi àgò, akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí mo ní ìwé ọjà yìí, George Akume ó sọ̀rọ̀ o, ó ní òun fi ìkìlọ̀ léde o sétí gbogbo àwọn èèyàn eléyìí tí wọ́n lè mọ lérò wípé àwọn gbẹ̀san ìṣekúpani kan eléyìí tó wáyé níbi tí wọ́n ti ní wọ́n gbẹ̀mí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ àwọn darandaran ní ìpínlẹ̀ Edo lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Ó pé ara o, ẹ mọ́ lọ láti lọ rèé sọ pé ẹ fẹ́ ja ìjà tẹ́pẹ́ fẹ́ gbẹ̀san. Ìjọba ti mú àwọn èèyàn tí wọ́n jẹ́ àfúrásì tí wọ́n ti lé 10 báyìí lórí ìṣekúpani tó wáyé náà.
Tó ẹ jẹ́ tún lọ tààràtà ó di inú ìwé ìròyìn Daily Post o pẹ̀lú àkòrí tó tún jáde ń bẹ̀ láti ẹnu ẹnìkan tí ó jẹ́ àgbà àti adarí nínú ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress, NDC, Seriake Dickson. Ó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ jẹ́ àfi pẹ̀lẹ́ kùtù ṣe o lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láwọn ìpínlẹ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó gbẹ̀sọ̀ o, Dickson sọ̀rọ̀ o pé ó gbẹ̀sọ̀ o, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló sì rí nítorí tó fi ṣàlàyé ọ̀rọ̀ síta. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà láàárọ̀ yìí lẹ́gbọ̀ọ́.
Iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí o, níbi tó ti fi ọwọ́ sọ̀yà pé gbágbágbá òun lòún dúró láti máa túbọ̀ dáàbò bo òmìnira orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ bíbí àti olùgbé ibẹ̀, pẹ̀lú bí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ọ̀hún bó ṣe ń ṣe àmì ayẹyẹ àjọ̀dún ọdún 163, 163rd anniversary tí iléeṣẹ́ ológun ọ̀hún tó ti bẹ̀rẹ̀ sí máa lo dáúlà nílẹ̀ Nàìjíríà.
Ìjọba ìpínlẹ̀ Katsina, wọ́n ti sọ̀rọ̀ sókè o lórí ọ̀rọ̀ kan tó jáde, èyí tí wọ́n ní àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP tí wọ́n lọ rèé ṣiṣẹ́ hajj. Wọ́n nígbà wọ́n dé pápákọ̀ òfurufú lẹ́wà Nàìjíríà tí wọ́n fẹ́ sọ̀kalẹ̀, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí, wọ́n ní bíi méje ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọn síkúsíkú pé ẹ wò ọ̀nà bíi ní ká ẹ gbà, ẹ wo bọ̀dà tí wọ́n gbé ìmọ̀dání tí wọ́n wọ aṣọ òun, àwọn DSS nu, ẹ tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ní wọ́n ti mú wọn sí àkàtà o. Ìjọba ìpínlẹ̀ Katsina ní àwọn ó ṣàlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí eléyìí tó ń jà rànràn nílẹ̀ o, èyí tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣàlàyé lórí ńgbà àwọn èèlò eléwo ló ṣe passport, èwo ló ṣe passport wọn tí wọ́n fi mú un dání pé alele kí wọ́n máa lọ sí àjì. Bó ni wọ́n ti ṣe padà láti àjì délé gan ní pàtó, ta ló tọ́ka wọn? Ẹ̀yìn kọ́ yìí nínú ìròyìn fún tàárọ̀ tòníṣẹ́ lẹ́ẹ̀tún ti gbé gbọ́.
Daily Post kọ̀ míì tó di ẹ̀dọ̀ kí ìròyìn ní ọwọ́ iwájú mi níbi tí mo wà yìí o. Wọ́n pé iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde ní ọ̀dọ̀ ti ìjọba àpapọ̀ ilẹ̀ yìí, Federal Ministry of Works, wọ́n ti kéde o wípé àwọn fi òfin de kí àwọn èèyàn máa gun alùpùpù, ọ̀kadà àti àwọn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta táwọn èèyàn mọ̀ sí márúwá ní ojú òpópónà eléyìí tí ó lọ láti ìlú Èkó sí Kàlàbà, ojú òpópónà tíjọba ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́ tó jẹ́ ojú òpópónà Nura Lagos Calabar Coastal Highway. Wọ́n ní ẹnikẹ́ni kó má gun àwọn ọ̀kadà àbí kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ní ojú òpópónà mọ́, torí pé àwọn fẹ́ẹ́ fi dáàbò bo báwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe àṣìlò ojú òpópónà mọ́sọ̀ọ̀sẹ̀ tuntun ọ̀hún.
Tó lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, ìwé ìròyìn Nigerian Tribune sọ̀rọ̀ sókè o.
Ayo.
Ṣé o sì mọ̀ pé láti ọjọ́ Àbámẹ́ta Sátidé tó ti fi ìkéde síta yan àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà pé orúkọ àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wọ́n tó kíni sásá nínú ojú òpó ti ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé ti àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Látìgbà náà làwọn olóṣèlú tún lọ rèé tọwọ́ bọbẹ̀ lójú wípé sọ ti jáde ni, ṣé orúkọ wọn bóde ni, ta lorúkọ rẹ̀ bóde, ta lorúkọ rẹ̀ ò sí ń dẹ̀. Ẹ wò ó, àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà ti sọ̀rọ̀ sókè o wípé ìlànà kan wà, kóòdì nu eléyìí tí wọ́n lò láti fi wo àwọn èèyàn tí wọ́n gbé orúkọ wọn jáde. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ti ní kóòdì lọ́wọ́, ẹgbẹ́ òṣèlú ADC ní kóòdì lọ́wọ́, àwọn ẹgbẹ́ òṣèlú NDC ní pé àwọn ò rí kóòdì kankan o, àrí kóòdì o, ẹ fáwa ní kóòdì tí a fi wò ó. Àwọn wo ni wọ́n wá láǹfààní láti wò ó kó tó di pé kinní ọ̀hún di fọ́tọ́lọ́fà kálẹ̀ káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní gbé ìgbékúgbé ìròyìn jáde? Ẹ̀yìn kọ́ yìí, ẹ mọ̀ gbọ́ ní sísẹ̀ntẹ̀lé nínú ìròyìn fún ti àárọ̀ tó ní o.
Ẹ jẹ́ mẹ́yìí ní kánmọ́ kí aka tó gbéra pa ó di ojú ọjà. Daily Post sọ ọ́ wípé ọ̀rọ̀ kan jáde o látẹnu àwọn tí wọ́n jẹ́ adarí ikọ̀ eléyìí tí ó ń jà fún òmìnira ilẹ̀ Biafra tí ìjọba fi òfin dè ń jọ sí IPOB. IPOB fèsì ọ̀rọ̀ alágbára sí ẹni tó jẹ́ adarí ikọ̀ kan eléyìí tí wọ́n jọ ń jà fún ìfẹsẹ̀múlẹ̀ orílẹ̀-èdè Biafra tẹ́lẹ̀ rí, MASSOB nù. Hey, adarí wọn Uwazuruike, wọ́n sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé òkòrùgùdù tí sórí aláǹgbá pín sísì ni. Wọ́n ní ṣe bó mọ̀ọ́mọ̀ ó dalẹ̀ ní ó dalẹ̀ Biafra àti ìlàkàkà àwọn èèyàn rẹ̀ láti jẹ́ kí orílẹ̀-èdè ó wá sí ìmúṣẹ nítorí àti bá a gba owó, ó sì tẹ́wọ́ gbowó, ó sì ṣẹnu mọ́rán lórí ọ̀rọ̀ Biafra. Uwazuruike Abba ó dalẹ̀ gbogbo ẹ̀yà Ìgbò látòkè délẹ̀ ní IPOB wí.
Ọ̀rọ̀ owó ọ̀hún gan-an, kí Ọlọ́run ọba kó dákun kó ṣàánú wa ni. Ọlọ́run má jẹ́ kí bàbá gbowó nítorí ìyàwó rẹ̀, wọ́n ló ti ń ṣẹlẹ̀. À ń pa aládùúrà pé kọ́lọ́ má jẹ́ kí ọmọ ìyá gbowó nítorí ọmọ, wọ́n ló ti ń ṣẹlẹ̀. Bó o láwà, boyfriend ti ń gbowó nítorí girlfriend rẹ̀, so lè mú wá fún wa?
Ọlọ́kọ̀ ṣàánú.
So lè mú wá fún wa?
Sí ojú ọjà.
Ó yá, jẹ́ á lọ sọ́hùn, jẹ́ á lọ mọ́ wàrà ro mọ́ rẹ̀pẹ̀tì.
Ọ̀rẹ́, àfàìmọ̀ kó má já wọn àmì tí mò ń róye ẹ̀. Nínú àgọ́ ara mi yìí ni ó hàn mí lè mọ̀. Kára ó máa ta mí bíi pé mo fomi atapara. Ara ń já mi jẹ. Nǹkan ó máa rìn tàbí bù mí jẹ káàkiri ara. Ara ó máa yún mi. Bàbá ń bari ẹ̀ ní ti pajápajá tó máa ń mú mi lọ́wọ́ àtẹsẹ̀. Ṣùgbọ́n irọ́ ló ń pa. Mi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Torí pé alágẹmọ yìí kún kékeré ó ṣe èèwọ̀.
Ọ̀rẹ́, ó jẹ́ gbẹnu ẹ̀ dákẹ́. Sọ̀rọ̀ fọ̀wá lélẹ́yìí àbí àárẹ̀ ara tó ń bá ọjà. Ṣé wọn ò gbọ́ nípa BNC capsule ni? Egbògi tó jẹ́ òun ní gbogbo èèyàn ń lò. Tó bá ń di pé ara ń ta ni, ara ń yán ni, ara ń já ni jẹ, nǹkan rìn tàbí bunijẹ káàkiri ara, tàbí pajápajá tó ń múni lọ́wọ́ àtẹsẹ̀. BNC capsule ó wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn jákèjádò ìlú Ìbàdàn. BNC capsule wà ní Danax Pharmacy Adamasingba, Tanimola Pharmacy Òkè Àdó, Aslam Pharmacy Mọ́kọ́lá Roundabout, Boste Pharmacy Àpáta, Solution Pharmacy Agbeni. BNC capsule wà nílùú Ìsẹ́yìn, Ọ̀yọ́, Ìkirè, Ìwó, Ẹdẹ àti nílùú Ògbómọ̀ṣọ́ tàbí nọ́mbà 30 Adékọ̀yà House, Àǹfààní Road Roundabout, Ring Road, Ìbàdàn. Iléeṣẹ́ Tèmítáyọ̀ Trado Medical Nigeria Limited ló ń ṣe BNC capsule jáde. Láti mọ gangan ibi tẹ́ ẹ ti lè rí BNC capsule rà ládùúgbò yín, ẹ pè 08103369434.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
A kí yín káàbọ̀ padà. Ẹ̀dọ̀ kí ìròyìn ń tẹ̀ ẹ́ síwájú. Ìkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè nífẹ̀lẹ́lẹ̀ ńbàdàn lẹ ti ń tẹ́tí gbọ́ wá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí Facebook wa, Lágelú FM 96.7 ní ẹ ṣàwárí mbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò ní ẹ̀pìn kó kárí ètò lórí tẹlẹ̀mù. Ó yá, ẹ jẹ́ mú nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí o, níbi tí Kẹ́hìndé ìròyìn ọ̀hún tó náà tún kalẹ̀ sí ojú ìwé kẹta The Guardian. Ní kánmọ́kánmọ́, ilé asòfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán o láti taari àtúnṣe òfin ti ilẹ̀ Nàìjíríà, eléyìí tó jẹ́ àbá tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá sọ́dọ̀ àwọn ilé asòfin ìpínlẹ̀ 36 lọ́sẹ̀ tá a wà yìí o. Èyí òun náà ni ó sì máa ṣe àpẹẹrẹ ìgbésẹ̀ pàtàkì míì eléyìí tí ó kù ò kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní àyípadà alágbára lẹ́ka ètò ààbò rẹ̀, eléyìí tí ìjọba ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń tún sọ bí ẹni sọ̀gbá lọ́wọ́ lásìkò yìí o. Ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilé asòfin àgbà ilẹ̀ Nàìjíríà tó ti buwọ́lu àtúnṣe òfin alágbára náà, eléyìí tó jẹ́ pé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún ó ní àwọn èèyàn ni wọ́n ti ń dábàá ẹ̀ pé ẹ̀jẹ̀ àrìn bẹ́ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ wá wá sí ìmúṣẹ bẹ́ẹ̀. Ó ní àwọn asòfin yìí ni wọ́n sì ń gbé ìgbésẹ̀ kánmọ́kíá láti rí o wípé àwọn rí àwọn ìpínlẹ̀ tí yóò jẹ́ pé ilé asòfin wọn bíi 24, 24 state legislatures, ni wọ́n buwọ́lu àbá náà, kó lè jẹ́ wípé ààrẹ Bọ́lá Tinubu yóò padà wá fi àṣẹ lé lórí nígbẹ̀yìngbẹ̀yìn o. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tẹ́kótó ilé asòfin àgbà nílẹ̀ yìí tó ń rí sí ọ̀rọ̀ ètò ìròyìn àti ìbáraàlú sọ̀rọ̀, Yẹmi Adáramọ́dù, òun ló sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò alágbára kan èyí tó ṣe, níbi tó ti sọ di mímọ̀ pé gbogbo iṣẹ́ àti ètò tó yẹ káwọn ṣe ló ti tò lásìkò yìí láti rí wípé àwọn fi àbá òfin ọ̀hún sọwọ́ sí àwọn ilé asòfin ìpínlẹ̀ 36 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé a nílò 24 nínú wọn ó kéré tán láti buwọ́ lù ú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó pé àwọn ilé asòfin ọ̀hún àti àwọn gómìnà wọn ń lọ jẹ́ pé wọ́n ti ń retí àbá òfin yìí lẹ́yìn tó ti jẹ́ wípé àwọn ti ṣe ìfikùnlukùn kan ní ìmúrasílẹ̀ fún bíbuwọ́lù eléyìí tí ilé asòfin àpapọ̀ ti wulẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé gbogbo wọn wọ́n ti gbọ́ sí i tí wọ́n sì ti mọ̀ pé àwọn ò fi sọwọ́ sí wọn. Ó wá pé ìgbésẹ̀ eléyìí táwọn gbé yìí ó ní ṣe àpẹẹrẹ rẹ̀ wípé òpin ti fẹ́ dé bá gbogbo nǹkan tó ń jẹ́ ìdíwọ́ fún àtúnṣe òfin láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ nílẹ̀ Nàìjíríà.
Wọ́n ní àṣekágbá abala tó ń ti ìgbésẹ̀ eléyìí tó yẹ káwọn ó gbé lórí àtúnṣe ọ̀hún òun làwọn ń gbé yìí o. Eléyìí tó jẹ́ pé n tó kù òun náà ni kí ìdá 2 nínú ìdá 3 àwọn ilé asòfin ìpínlẹ̀ 36 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ó buwọ́lù ú níbàámu pẹ̀lú tí abala ìkẹsàn-án ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà ọdún 1999 tó sọ kó tó di wípé irú àbá òfin bẹ́ẹ̀ yóò padà di òfin o. Ilé asòfin àgbà lánàá òun náà ni wọ́n sì sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ gbé ìgbésẹ̀ táwọn gbé láti buwọ́lu àbá òfin eléyìí tí àwọn fi ṣe àyípadà sí òfin ọdún 1999 tí yóò sì mú kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ kò di dídá sílẹ̀, wípé ó jẹ́ ohun tí àwọn rí bó ṣe pàtàkì, ó ṣe kókó lásìkò yìí, kò sì sí ọ̀rọ̀ òṣèlú níbẹ̀. Ó nítorí pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé tí wọ́n ń sọ, tí wọ́n ń béèrè lásìkò yìí òun náà ni wípé ẹ bá wọn wá ọgbọ́n dá sí káwọn ìpínlẹ̀ náà kí wọ́n ó ní ọ̀nà láti máa pàṣẹ fún àwọn ikọ̀ elétò ààbò tí ó jẹ́ tọlọ́pàá àtọ̀dọ̀ wọn, kó má jẹ́ pé láti òkè nílùú Àbújá nìkan ní àṣẹ yóò ti máa wà. Ó pé ń gbò tí wá jẹ́ pé ní tí gbogbo ọmọ Nàìjíríà béèrè nù, ó ní ààrẹ ló fi kọ òfin ọ̀hún tó fi taari ẹ̀ sọ́dọ̀ tàwọn. Àwọn náà sì rí wípé kì í ṣe ń tó yẹ kó ní ìdádúró bíi tí wù kó mọ̀ ni àwọn fi gbé ìgbésẹ̀ kánmọ́kíá lórí ẹ̀ kó lè bá a di òun fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo àwọn ń ṣojú.
Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ sókè o lórí ìròyìn kan tó ń jà rìnrìn lẹ́yìn tí ẹni tí í ṣe obìnrin àkọ́kọ́ tí ṣe aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, tí wọ́n ti láǹfààní àti sọ̀rọ̀ wípé àwọn okòwò kéékèèké kan wà téèyàn lè dáwọ́lé láì lówó tabua, bíi kéèyàn ó bẹ̀rẹ̀ sí ní dín àkàrà. Wọ́n ní owó kékeré ló ń tọ̀ wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀, bíi kí èèyàn máa yan àgbàdo, owó kékeré lèyàn ó fi bẹ̀rẹ̀ rẹ̀, bíi kéèyàn máa ta kúlíkúlí, owó kékeré lòun ó fi bẹ̀rẹ̀ rẹ̀, èèyàn ó fi bẹ̀rẹ̀ rẹ̀. Bí àwọn èèyàn ṣe gbà lórí ẹ̀rọ ayélujára nu ìtàkùn àgbáyé ló bá di alákàrà lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní gbé àrò àkàrà kiri orí ẹ̀rọ ayélujára o. Ìtàkùn àgbáyé tí kálukú ń sọ ọ́. Ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìròyìn àti ọ̀rọ̀ tó kan ará ìlú, Sunday Dare, oníṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀hún, ó ní kò sí tuntun bẹ̀. Kí ló jẹ́ tuntun nu nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ tí? Oníṣẹ́ rí òun bóun ti ṣe wà dáadáa nígbà tóun wà ní kékeré, àkàrà àti ọ̀gẹ̀dẹ̀ dòdò òun náà ni ìyá òun ń dín tí àwọn sì ń tà, kódà wọn a mọ̀ kiri gan nígbà náà lọ́hùn. Kí wá ní ẹni tí ṣobìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ tí gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà wá ń gbà pé à ṣé wọ́n lè gbà kí wọ́n lọ mọ́ ṣerú àwọn okòwò bẹ́ẹ̀ nínú mọ̀lẹ́bí wọn tó wá fi ń lọ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà? Sunday Dare ní ẹ̀kú tìyín. Ṣé ẹ rí i nígbà tí ìyá òun tó ń ta àkàrà, wọ́n ń ta ọ̀gẹ̀dẹ̀ dòdò tó jẹ́ pé dídín ni, kódà wọ́n ń ta ọsàn, ìlú Jọ́ọ̀sì làwọn wà nípínlẹ̀ Plateau, táwọn sì láǹfààní láti máa jẹ táwọn ń mu, kódà owó àkàrà dídín àti àgbàdo yíyan tóun ti ọsàn òun náà ni wọ́n lò fún òun gbà náà láti fi tọ́jú òun, òun sì jẹ́ èèyàn pàtàkì láwùjọ. Ohun tí aya rẹ̀ ń gbìyànjú láti sọ ni pé àwọn okòwò kan wà fún àwọn kan tó jẹ́ pé wọ́n ní nǹkan kan tí wọ́n lè ṣe rárá bí ìpín ìbí ti wù kó mọ, wọn ò darí rẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn okòwò kéékèèké kan wà tẹ́ pé bí àwọn kan bá ti lè láǹfààní àti bẹ̀rẹ̀ rẹ̀, ohun tí ń ṣe wọ́n gẹ́gẹ́ bí ebi àbí ìyàn ó ti parí, tí ó jẹ́ pé wọ́n sì ro wọn lágbára lórí rẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí wọ́n yan Ọlọ́run lógo, wọ́n sì fi ń gbọ́ bùkátà lórí àwọn mọ̀lẹ́bí wọn. Èwo wá ní ti àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń pé sẹ́yìn náà lè lọ́mọ tàkàrà kẹ́ ẹ lọ́mọ fi rọ́mọ nílé ìwé, sẹ́yìn náà lè mọ tàkàrà kẹ́ ẹ lọ́mọ fi gbọ́ bùkátà nù ilé? Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Gbogbo ojúṣe èyí tí aya rẹ̀ tí wọ́n ń pè tó ń láǹfààní àti fẹ́ sọ fún àwọn ará ìlú ó ní pé má dà palẹ̀ mọ́ rorò mọ́yà níwájú ilé, mọ́ ṣe sófo kiri, mọ́ mọ́ lọ káàkiri ilé kan sí kejì pé àbẹ́ ẹ̀gbọ́n ìyá alágbájá mọ̀ tó ti lóyún, tá ń fún un lóyún wa Ọlọ́run bóyá ló jẹ́ ọkọ rẹ̀. Gbogbo ohun tí wọ́n gbìyànjú àti sọnù pé ọwọ́ tó bá jinlẹ̀ òun náà ni èṣù ń bẹ̀ iṣẹ́. Tó o bá ní iṣẹ́ kan tó o gbájúmọ́ tó jẹ́ kékeré ni tó rọra ń ṣe, gbogbo àwọn sófò àdúgbò ó ń tọ̀ wọ́n ò ní lè láǹfààní láti máa ṣe nígbà tí irúfẹ́ iṣẹ́ bá ti wà lọ́wọ́ rẹ̀ tí ó sì sáǹfààní fún un láti máa rojọ́ ẹ lọ́jọ́ kiri àdúgbò mọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe wá gbà á tí gbogbo orílẹ̀.
Orílẹ̀-èdè wa Nàìjíríà pé ẹ sóhun tí òun wà lórí ìròyìn tóun kàròyìn lọ́wọ́ lòun máa dín àkàbù kan káàkiri, ṣé òun tí òun wà ní orí páànù tóun kan lé lọ́wọ́ lẹ́tún ní kò lọ́mọ dín àkàbù kan káàkiri? Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Àwọn tí aya rẹ̀ ń bá sọ̀rọ̀, ó yé wọn yékéyéké. Òun ìdí ẹ̀ tó sì fi ń sọ̀rọ̀, ó yé wọn yékéyéké. Gbogbo nǹkan lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń gbà bí ẹni gbàgbọ́ tí wọ́n ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ òun, wọn rò ó lọ bí tẹ́yìn rò lọ o, èyí bí tẹ́yìn rò ó lọ o, aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀mọ́rẹ̀mí Tinubu, wọn gbé gbàbẹ̀ o.
Tó ẹ jẹ́ kí n tún mẹ́yìí o, agbo òṣèlú gbà òun ló gbé mi lọ o, níbi tí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ adarí ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress tí wọ́n ti bẹ̀rẹ̀ àṣeyọrí ìpàdé eléyìí tí wọ́n ṣe tó jẹ́ pé aláṣemọ́jú ni tòrútòrú òní wọ́n fi wo ìgbésẹ̀ táwọn ó gbé o láti rí wípé àwọn ẹgbẹ́ òṣèlú àwọn òdi èyí tí òókọ rẹ̀ di yíyọ kúò nínú àwọn ẹgbẹ́ òṣèlú tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìpàdé ọ̀hún òun láti rí ẹni tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà, Peter Obi, àti ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú náà nílẹ̀ yìí, Seriake Dickson, àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ múṣẹ́yà ẹgbẹ́ òṣèlú ọ̀hún NWC àti àwọn ìkàn míì tí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà tó gbèrú ní ọjọ́ kò láti ṣe ìpàdé alágbára náà láṣemọ́jú lánàá nímúra sílẹ̀ láti lọ rèé gbé ìgbésẹ̀ pé ẹjọ́ kò tẹ́ ń lọ́rùn eléyìí tí wọ́n fẹ́ pè tako àṣẹ kan tó jáde láti ilé ẹjọ́ èyí tó pé ọ̀nà tí wọ́n gbà fi orúkọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ kò bófin mu nígbà tí wọ́n fi bẹ̀rẹ̀ nígbà náà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé ìròyìn The Punch tó tẹ àwa lọ́wọ́ láàárọ̀ yìí, wọ́n pe ìgbésẹ̀ yìí òun náà ló wáyé o lẹ́yìn bíi wákàtí 48, 48 hours, tí ilé ẹjọ́ gíga kan tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ tó ń jókòó ní ìlú Lọ́kọ́jà nípínlẹ̀ Kogi tó gbé àṣẹ kan, ìdájọ́ kan tó ti kọ́kọ́ pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC láti fi orúkọ ẹgbẹ́ òṣèlú NDC sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tó sì gbé tì sí ẹgbẹ́ kan wípé ọ̀rọ̀ ò tún rí bẹ́ẹ̀ mọ́ o, ẹgbẹ́ òṣèlú ọ̀hún ọ̀yẹ ní ẹgbẹ́ tó wulẹ̀ yẹ kí wọ́n fi orúkọ ẹ̀ sílẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìgbésẹ̀ ilé ẹjọ́ yìí òun ló ti wá fa kí nǹkan gbóná girigiri lágbo òṣèlú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu irú ìgbésẹ̀ tó jáde láti ọ̀dọ̀ ilé ẹjọ́ náà, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ìpinnu eléyìí tí wọ́n ṣe òun náà ni láti rí i wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n di ahẹrẹpẹ ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ ọdún 2027. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tó jẹ́rú àsìkò yìí ńlẹ́ pé bí wọ́n ṣe forúkọ ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ ó kù díẹ̀ káàtó nírú àsìkò yìí o? Ẹnìkan tó jẹ́ èèkàn lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú NDC tó bá ikọ̀ ìròyìn The Punch sọ̀rọ̀, àmọ́ nílànà ti ẹ̀pà mi lé ẹ̀mọ́ pa mí òde nítorí pé wọn ò fún láṣẹ láti sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́, ó ní ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn ìgbìmọ̀ adarí ẹgbẹ́ òṣèlú náà ó ní wọ́n mọ̀ tí ń ṣe ìpàdé tó jẹ́ alágbára tó jẹ́ pé bí wọ́n ṣe ń bọ́ọ̀dé nù pàdé kan ni wọ́n tún bẹ̀rẹ̀ pàdé míì. Ó ní gbogbo tí wọ́n sì fẹ́ ṣe òun náà ni láti fẹ́ nu ọ̀rọ̀ jóná lórí ọ̀nà tí wọ́n ó gbé gbà nídìí òfin ilẹ̀ yìí kó tó di wípé wọ́n lọ sí ilé ẹjọ́ kò tẹ́ ń lọ́rùn lónìí ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde látẹnu rẹ̀, ó pe Òbí, Dixon àti àwọn míì nínú èyí tá a ti rí alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú NDC àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú míì. Ó ní tó ń ti àwọn adarí míì, ó ní gbogbo wọn ní ọmọ wà nínú ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe kan eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe látọjọ́ Àbámẹ́ta Sátidé. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n tún pe ìpàdé pàjáwìrì míì eléyìí tó náà tún wáyé ní ọjọ́ Àìkú Sunday àná. Ó ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti rí wípé wọ́n panupọ̀, wọ́n sì mọ ibi tí wọ́n fẹ́ lọ lórí ìgbésẹ̀ ẹjọ́ kò tẹ́ ń lọ́rùn eléyìí tó fẹ́ wáyé ní ilé ẹjọ́ lónìí ọjọ́ Ajé Monday lórí ọ̀rọ̀ náà ni o.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Edo tó tún ṣojú ẹkùn ìdìbò Edo North nílẹ̀gbìmọ̀ asòfin lẹ́wà Nàìjíríà, Adams Oshiomhole, òun náà ló mọ̀ ti sọ pé gbágbágbá lòun ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ kan eléyìí tí ètò ìṣèjọba Monday Okpebholo ti ìpínlẹ̀ ọ̀hún gbé o, wípé ẹnikẹ́ni eléyìí tí ọwọ́ bá ti tẹ̀ pó jíìyàn gbé, Tàbójí agbésùmọ̀mí nípínlẹ̀ ọ̀hún, ìdájọ́ ọkú òun náà ni yóò tọ́ sí onítọ̀hún. Oshiomhole sọ̀rọ̀ ẹ̀ jáde o lásìkò tí ó lọ rèé gbàlejò àwọn alátìlẹyìn rẹ̀ níbi ìṣíde fún ètò ìpolongo ìbò fún ẹkùn ìdìbò rẹ̀ nípínlẹ̀ ọ̀hún ní Edo North, eléyìí tó wáyé ní Auchi ní Etsako West lọ́hùn-ún lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá lọ yìí. Nígbà tó ń láǹfààní àti máa sọ̀rọ̀ ní ẹni tí í ṣe alámòjútó àti ètò ìròyìn fún Okpebholo, Patrick Ebojele, tó ṣàlàyé ọ̀rọ̀ síta wípé ṣé ẹ rí i, àwọn fẹ́ kí Oshiomhole kí ó mọ̀ dájú gbangba nípínlẹ̀ Edo tí àwọn wà yìí o, ètò ìṣàkóso ti tọ̀dọ̀ tàwọn ó ti fún àwọn èèyàn tí wọ́n lè gbé ìbọn dání, tí wọ́n sì lè mú àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ogun ìjà dání ní àǹfààní láti lè mọ yan fanda o, torí pé ìjọba Monday Okpebholo kò fojú re wo ìwọ ọ̀daràn bíi tí wù kó mọ́ o. Ẹni tí wọ́n bá gbámú nísìn síkúsíkú náà ni wọ́n mú. Ó ti ń fún àwọn tí wọ́n jọ níwọ̀ ọ̀daràn láǹfààní láti máa kúrò ní àwọn ìpínlẹ̀ tọ̀dọ̀ tàwọn. Oníṣẹ́ rí ìdásílẹ̀ Oshiomhole tó sọ̀rọ̀ síwájú pé ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá àwọn faramọ́, àwọn sì fi ẹsẹ̀ sí wípé kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti lè jẹ́ kí ètò ààbò kó tún rẹ́sẹ̀ walẹ̀ dáadáa ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó tún lápa ní ìpínlẹ̀ Ẹdó lọ́hùn-ún. Ó ṣàlàyé lórí ojúṣe rẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó àti àwọn ìgbésẹ̀ tó ti ń gbé látìgbà tó ti fi ipò gómìnà sílẹ̀, tó sì ti lọ sí tààràtà sí ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ wa Nàìjíríà ṣojú ẹkùn ìdìbò Edo North ní orílùú ìlú Àbújá. Ó ṣàlàyé lórí àwọn iṣẹ́ àkànṣe lọ́lọ́kanòjọ̀kan eléyìí tó ti láǹfààní láti ṣe, tó sì jẹ́ wípé kò sí tí ẹni tí í ṣe gómìnà fún ìpínlẹ̀ ọ̀hún tí ò fẹ́ mọ̀ sí, tí wọ́n láǹfààní àti máa fi ọwọ́ sowọ́pọ̀ lórí ojúṣe náà pé ó yá, iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, tí àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún náà sì mọ̀ wípé lótìtọ́ àti lódodo ni wọ́n lọ rèé ṣe ojú wọn lólùlù lẹ́wà ìlú Àbújá o. Ṣùgbọ́n eléyìí tó wá wà ńlẹ̀ yìí ti ṣe ọ̀rọ̀ ètò ààbò, ojúṣe ẹnì kọ̀ọ̀kan ni, kì í ṣe ìjọba ìpínlẹ̀ ọ̀hún nìkan ló gbọ́dọ̀ gbajúmọ̀. Ìdí rèé o tí àwọn fi gbárùkù ti ẹni tí í ṣe gómìnà fún ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn gómìnà Monday Okpebholo, lórí àti ṣẹ́gun àwọn tí wọ́n jiyàn gbé àti àwọn agbébọn eléyìí tí wọ́n fẹ́ sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n ní ìpínlẹ̀ ọ̀hún, àmọ́ tí wọ́n fojú re wò wọ́n láti àsìkò yìí lọ. Ó ní gbogbo ojúṣe ọ̀hún náà ni àwọn òtún wá mọ́ tẹnpẹlẹ mọ́ o pẹ̀lú ìgbésẹ̀ èyí tí gómìnà ọ̀hún fẹ́ gbé, wípé ẹnikẹ́ni tọ́wọ́ bá ti wá tẹ̀ lásìkò yìí o, eléyìí tí wọ́n ti buwọ́lù wípé ó jiyàn gbé tàbí ó ń ṣe ìwà ọ̀daràn kan tàbí òmíì lórí à ń gbébọn kí láti máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn lórí pé kí ìpínlẹ̀ ọ̀hún kó má lè fararọ, tí ó bá ti dé ọ̀dọ̀ àwọn agbófinró tí wọ́n sì mú tààràtà lọ síwájú ilé ẹjọ́, ìdájọ́ kú eléyìí tí wọ́n ní wọ́n fún un làwọn náà fi ọwọ́ sí wípé kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún kò tẹ̀pẹ̀lẹ̀ mọ́.
Ẹgbẹ́ tó ń sojú àwọn èèyàn ẹkùn ilẹ̀ káàárọ̀ òjíire tá a mọ̀ sí Afẹ́nifẹ́re sọ̀rọ̀, wọ́n ṣe kìlọ̀kìlọ̀ sétí àwọn aláṣẹ ti ìjọba ilẹ̀ Nàìjíríà àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tá a bá padà dé, ó ní wọ́n tú ìròyìn ẹ̀ látúndélẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Ẹ̀dọ́ kí ìròyìn ń tẹ̀ ẹ́ síwájú, ẹ jẹ́ amúṣẹ́jẹ́ lójú ọjà, ẹ̀kú kalẹ̀.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Ní West Midlands Open University, àmú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó ₦2,500 fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Àṣà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́ kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀ kí wọ́n máa gbèyàn ségá kórè ọmọ àwòye kí nǹkan máa rìn nínú ara ọgbẹ́ inú ìfúnpá gíga ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ màkó ti bọ́ kéèyàn ọmọ àrùn máa gbẹ ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀ ọ̀nà àbáyọ ti wà báyìí o kàn sí iléeṣẹ́ tónítóní aba health care kòkòrò inú ẹ̀jẹ̀ ọ̀rá inú ẹ̀jẹ̀ pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí àìlèmí dáadáa ìdákọ́lẹ̀ kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé ara ọmọ gbẹ̀pẹ̀pẹ̀pẹ̀ aromọléegun ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care ẹgbẹ́ ilé baba Lam Adésínà gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá complex Ìwó Road Ìbàdàn. Telephone 08033715988 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Ìrànlọ́wọ́ Ọlọ́run látòkè wá yóò dídé fún gbogbo èèyàn láàrin ọ̀sẹ̀ méje. 7 Sunday, 7 Tuesday powerful revival. Nínú ìjọ CAC Power of His Voice Ministry International. Ilẹ̀ àánú májẹ̀mú ìpè wòlíì SA Aluko Church Planter yóò torura rẹ̀ sókè síjú àánú gbogbo èèyàn yìí tán wọ́n padà. Àkòrí ìpàdé agbára ọ̀sẹ̀ méje yìí Divine Air. Ìrànlọ́wọ́ látòkè. Látọjọ́ Sunday 5th July the Sunday 16th August. Láago 9:30 òwúrọ̀ la ó máa pàdé. Láti Tuesday 7th July the Tuesday 18th August. Aago 6:30 ìdájí 6:30 a.m. Ìwọ náà wà á ké pé Ọlọ́run wòlíì S.A. Àlùkò. Ó fẹ́ ṣàánú rẹ fọ̀rọ̀ rẹ ṣèyanu lẹ́nu gbogbo èèyàn. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ló ń bọ̀. Pásítọ̀ J. Olúwatówojú. Wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ sọ́tẹ́lẹ̀ lábẹ́ májẹ̀mú ìpè Ọlọ́run lórí wòlíì S.A. Àlùkò. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Power of His Voice Ministry. Number 1 CAC Lianu Street along Liberty Academy Road Akala Expressway Odò ọ̀nà Eléwé Ìbàdàn. Ìwọ náà máa ríran lọ́wọ́ gbà lórúkọ Jésù.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀dọ̀ kí ìròyìn ń tẹ̀ ẹ́ síwájú ìkànnì Lágẹ̀lú 96.7 ńlẹ̀ tí ń tẹ́tí gbọ́ wá. Ẹgbẹ́ àwọn àgbààgbà tí wọ́n ń sojú ẹkùn ilẹ̀ káàrọ̀ òjìrè eyín ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Afẹ́nifẹ́re òní wọ́n mọ̀ ti fi ewé ọmọ mọ́ àwọn aláṣẹ ilẹ̀ yìí létí o wípé kí wọ́n dákun mọ́ gbálérò àbí dá lábàá láti gba àwọn ìbéèrè eléyìí tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n lọ rèé jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí ń béèrè o pé wọn ò gbọ́dọ̀ tẹ́wọ́ gba ìbéèrè náà wọlé bí tí wù kó mọ̀. Gẹ́gẹ́ bí àwọn ààbọ̀ ìròyìn eléyìí tá a ti kà láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn bó ṣe ń sọ ọ́ di mímọ̀ nínú ìròyìn wípé àwọn ikọ̀ agbésùnmọ̀mí olubi ẹ̀dá yìí ló jẹ́ pé ní ọjọ́ 15 oṣù karùn-ún ni wọ́n ní wọ́n lọ rèé yabo àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ ní agbègbè Ahoro Ẹ̀sìn Ẹ̀lẹ̀ àti Yáwọ́ta ní ìjọba ìbílẹ̀ Oríire, tó sì jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tó kéré tán ti ń lọ bíi 39 àti àwọn olùkọ́ 7 ni wọ́n ní wọ́n gbé ní ọjọ́ kan náà. Àwọn àbọ̀ òròyìn yàjóyàjó ńgbà náà ló ti kọ́kọ́ fi hàn ṣáájú wípé níṣe ni wọ́n ní àwọn agbésùnmọ̀mí yìí wọ́n béèrè àwọn ìbéèrè oníkókó mẹ́rin kan lọ́wọ́ àwọn aláṣẹ ìjọba ilẹ̀ Nàìjíríà àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú èyí tá a ti gbọ́ngbà náà wípé wọ́n ní àwọn tí wọ́n jẹ́ adarí àwọn tí wọ́n ń bẹ láhàámọ́ kí wọ́n bá wọn tú wọn lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pé wọ́n béèrè iye owó tùlù kan gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ táwọn ò fi tú àwọn tí wọ́n bẹ ní àhámọ́ wọn lẹ̀. Bákan náà wọ́n pe wọ́n béèrè pé àwọn fi ọkọ̀ eléyìí tí a mọ̀ sí Hilux méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ní àwọn nílò lọ́wọ́ àwọn aláṣẹ, àti pé wọ́n tún pé wọ́n ní à ń béèrè pé àwọn òfin kan eléyìí tó kan òfin ṣẹ̀ríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó tún bẹ̀ lára àwọn nǹkan tí àwọn fẹ́ ń gbà náà.
Wàyí o, nínú fọ́nrán aláwòrán kan tó di tọrọ fọ́n kalẹ̀, ó ní ọ̀kan lára àwọn olùkọ́ tí wọ́n jí gbé yìí ló ti bọ́ síta tó sì sọ pé wọn ò béèrè ọ̀rọ̀ kankan tó ní í ṣe pẹ̀lú òfin ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ ń ló pé gbogbo nǹkan tí àwọn tí wọ́n jí àwọn gbé ń béèrè òun náà ni pé kí wọ́n ó tú àwọn tí wọ́n jẹ́ adarí àwọn tí wọ́n bẹ ní àhámọ́ sílẹ̀. Lára àwọn èèyàn tí wọ́n wá ń béèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bó ti ṣe jáde nínú ìwé ìròyìn Daily Post tí wọ́n pé kí wọ́n bá wọn túlẹ̀, òun ni a ti rí Mahmood Usman tí wọ́n tún pé wọ́n tún mọ̀ sí Abu Bara àbí Abbas Mukhtar àti igbákejì rẹ̀ Abubakar Abba tí wọ́n ní àwọn èèyàn túmọ̀ sí Isa Adam àbí Mahmood Al-Nigeri. Wọ́n ní àwọn èèyàn méjèèjì tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí ìgànnìkó láabi yìí, ó ní wọ́n pé wọ́n jẹ́ èèkàn adarí àgbà nínú ẹgbẹ́ àwọn agbésùnmọ̀mí Jamaatu Ansaru Muslimina fi Biladi Sudan tí wọ́n mọ̀ sí Ansaru, tó jẹ́ igun kan tó ya kúò lára ikọ̀ Boko Haram. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe ẹ̀wẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Daily Post, ó ní akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Comrade Jare Ajayi, ló ti wá fìkìlọ̀ léde o pé ìjọba ò gbọ́dọ̀ tẹ́tí gbọ́ ìbéèrè ibi tí àwọn èèyàn yìí ń béèrè lọ́wọ́ wọn o, wọn ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọn nítorí pé kò ṣeé gbọ́ létí ọ̀rọ̀ tí ń rùn ni wípé ká máa san owó ìrànwọ́ fún àwọn owó ìtúsílẹ̀ fún àwọn ìka ẹ̀dá yìí tàbí gbogbo nǹkan tí wọ́n ń béèrè pé ká tú àwọn èèyàn wọn tí ń bẹ ní àhámọ́ ìjọba alẹ̀ Nàìjíríà sílẹ̀. Wọ́n pé rùn létí, kò sì yẹ kí àwọn aláṣẹ ilẹ̀ yìí kí wọ́n faramọ́rú ẹ̀.
Nínú ìbẹ̀rùbojo òun náà ni wọ́n pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wà o, látàrí àwọn orúkọ tí wọ́n ti ń retí lójú ọ̀nà àti jẹ́ pé kí wọ́n léwájú níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tó kù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà fi ìkéde rẹ̀ síta wípé wọ́n fi orúkọ gbogbo àwọn olùdíje síta ní kò pẹ́ kò jìnnà yìí o. Àmọ́ ṣá, àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà nínú ìròyìn tí ìwé ìròyìn Nigerian Tribune tó gbé olóṣè lálàyé wípé orúkọ àwọn èèyàn ọ̀hún yóò wà ìyẹn ní ojú òpó ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé tí àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà o. Àmọ́ ṣá, kọ́kọ́rọ́ tó sí ojú òpó èyí tí wọ́n fi rí kíní ọ̀hún ní gbansasa, wọ́n ti fi lé ẹgbẹ́ òṣèlú APC gangan lọ́wọ́, ìyẹn àwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ìwádìí tí ikọ̀ oníròyìn ṣe ló ṣe lálàyé wípé àwọn tí wọ́n jẹ́ olùdíje kálukú ti ń lọ, wọ́n ń bọ̀ láti wò pé orúkọ ta ni wọ́n sọ pé wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC fi ìkéde síta wípé àwọn rí àwọn orúkọ kan tí àwọn kan ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé wípé orúkọ lágbájáre, tàmẹ̀dùrẹ́, làkàṣègbèrè, wọ́n ní irọ́ ni o, òfúùtù fẹ́ tẹ̀ ní àṣà tí ò nìkan. Gbogbo àwọn orúkọ tẹ̀ ń rí tẹ́ ń gbé jáde òun, irọ́ gbùgbà náà ló jẹ́ o. Wọ́n ní ṣá rí àwọn eléyìí tó jẹ́ pé wọ́n fọwọ́ wọn sókè nínú ẹgbẹ́ tí ò sẹ́ni tó bá wọn dù ú bíi tí wù kó mọ tí ń gbà wọ́n ṣe kọ̀ǹsẹ́sọ̀ wípé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi o, ẹni inú mi dùn sí gidigidi, ẹ mọ̀ gbẹ́ tiẹ̀, ẹni tá a yàn rèé, ẹnì kan kò sì gbọ́dọ̀ dìde wípé òun fẹ́ takò. Àwọn nìkan ṣoṣo ni wọ́n wọ èèyàn kankan nínú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú àwọn ìyìn tí ń bẹ́lẹ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n àwọn tí wọ́n lọ rèé ṣe ètò ìdìbò abẹ́nú gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ọ̀hún bó ṣe pa á láṣẹ wípé kí wọ́n lọ rèé ṣe, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n lọ rèé gbá ìgbìmọ̀ eléyìí tí ṣe ìgbìmọ̀ amúṣẹ́yá fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún wípé ètò ìdìbò tó wáyé òun, àwọn ò fẹ́, àwọn ò gbà á, ní àwọn tí wọ́n ẹ̀kọ́ ọkọ̀ wọn lọ nǹkan ni wọ́n wọlé sẹ̀. Wọ́n nígbà wọ́n pe àwọn tí inú ń bí o, wọ́n láǹfààní láti sọ èrò ọkàn wọn síta. Àmọ́ ṣe ni láàánú wípé ń ṣe ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ò yọjú sí ọ́fíìsì mọ́ o lólùlù lẹ́wà ìlú Àbújá yẹn. Àwọn ìgbìmọ̀ aláṣẹ wọn látọ̀sẹ̀ tó kọjá lọ, ńṣe ni wọ́n ń débẹ̀ tí wọ́n sọ pé ọ́fíìsì kálukú wọn ó ṣòfò, àga ṣòfò, ẹnìkan kò sí bí òwò àga lásán níbẹ̀ nù ọ́fíìsì tí wọ́n láǹfààní àti yọjú débi tí wọ́n bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Ṣùgbọ́n àjọ olómìnira elétò ìdìbò lọ́wọ́ Nàìjíríà kéde rẹ̀ wípé ògèdè orúkọ àwọn tí ó díje dupò sí ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ nìkan ni ó sì wà lọ́wọ́ wọn tí wọn ò tí ì fi síta. Àwọn àmọ́ ìtókù wọn ti kó ta yẹyẹyẹ. Ṣùgbọ́n Ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú APC àti ADC ni wọ́n pín kinní ọ̀hún sí, kíkálukú wọn tí wọ́n lọ rí láǹfààní láti lọ́ọ́ máa bá àwọn tí wọ́n jẹ́ aláṣẹ ẹgbẹ́ wọn láti lọ́ọ́ rè máa wò ó. Bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú àwọn tínú ń bí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n rẹ̀ gẹ́nu kalẹ̀, wọ́n cross lẹ́gẹ́ níbi tí wọ́n ti gbé ń gbọ́n ẹsẹ̀ wípé ẹ rí fíìmù ẹ̀yin ẹgbẹ́ orúkọ kan tí ò nítumọ̀ kan ẹgbẹ́ síta ká lè láǹfààní láti máa rí àwọn orúkọ ọ̀hún. Bá a bá wá rí fíìmù tẹ́ ẹ̀ rí rí ilé ayé, wọ́n láǹfààní láti rí i o. Ẹni tí í ṣe akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Barrister Felix Morka, ó ṣe é lálàyé wípé àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n lóore ọ̀fẹ́ láti lè gbé orúkọ kankan jáde, ìyẹn pé àwọn tí wọ́n jáwé olúborí níbi ètò ìdìbò abẹ́nú nù. Bẹ́ẹ̀ bá wá rí àwọn orúkọ kan eléyìí tó dàbí wípé níṣẹ́ ló fòyẹ̀ tí ń wù ú kiri táwọn èèyàn láǹfààní àti mọ́ gbé pé sóò ti rí àbó tí rí, irọ́ ni, kò sí orúkọ kankan ń ta. Àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà òun náà ni wọ́n sì sọ wípé kọ́kọ́rọ́ tó sí ojú òpó yẹn ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú National Democratic Coalition, NDC. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ sókè wípé ṣe ti rí, ṣe rí orúkọ tí àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà láwọn ti gbé jáde òun fún àwọn tí ó díje dupò ní ọdún 2027 níbi ètò ìdìbò tí ó wáyé, ìyẹn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ṣé káà mọ́tò yìí jẹ lọ́dọ̀ tàwọn kọ́kọ́rọ́ ọ̀hún àwọn ò rí táwọn ò fi sí nǹkan kan ní ẹ̀ka tọ̀dọ̀ tàwọn o. Àwọn ẹgbẹ́ òṣèlú tó kù ó ní àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà tí wọ́n fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́, bí kọ́kọ́rọ́ ńlá wá ni, bí kọ́kọ́rọ́ kékeré ni, bí ìtógùn ságilá ni, bí ìtórí kúkúkú ni, àwọn ò tí ì rí kankan bí ti wù kó mọ títí dì sìn. Àmọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí inú ń bí lórí ètò ìdìbò abẹ́nú tó kọjá lọ nínú ẹgbẹ́ òṣèlú wọn ọ̀hún, wọ́n ti ní ẹ̀yẹn ṣàgbó kọ bóde ńgbò kọ́ bá jáde làwọn tó mọ odó tí àwọn ò dọ̀rùn lásì. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún sì ti ní lẹ́yìn àwọn kò sóko ń bò mí.
Ẹgbẹ́ òṣèlú Allied People's Movement ó ní èyí tí mo bọ́ sínú ẹ̀ ní apá abíò, níbi tí ẹnìkan tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APM ọ̀hún tí ó fẹ́ lọ rèé sojú àwọn èèyàn àárín gbùngbùn Ọ̀yọ́ nílé asòfin àpapọ̀, Ọ̀yọ́ Central Senatorial District, Ambassador Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, tó ti jẹ́jẹ́ ìgbésẹ̀ alágbára láti rí wípé àjọṣepọ̀ tó gúnmọ́ ń bẹ láàárín òun àti àwọn tí wọ́n jẹ́ asòfin ìjọba ìbílẹ̀, àwọn kánsílọ̀ kánsílọ̀ nù eléyìí tí wọ́n yàn ní ẹkùn ìdìbò náà ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 11. Bẹ́ẹ̀ ló sì jẹ́jẹ́ wípé òun ò rí o pé wọn ò di ẹni tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn nínú ìgbésẹ̀ láti kó àwọn èèyàn jọ láti ṣe àtìlẹ́yìn fóun ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ ọdún 2027. Àjàdí ó ní ó sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú náà ní ọjọ́ Àbámẹ́ta Sátidé lásìkò ìpàdé alágbára kan èyí tó ṣe pẹ̀lú àwọn kánsílọ̀ kánsílọ̀ eléyìí tí wọ́n wá láti àwọn ìjọba ìbílẹ̀ 11 eléyìí tí ó ń bẹ ní ẹkùn ìdìbò àpapọ̀ àárín gbùngbùn Ọ̀yọ́, Ọ̀yọ́ Central Senatorial District, èyí tí wọ́n ṣe nílùú Ìlọ́ra tó jẹ́ olúùlú ìjọba ìbílẹ̀ Àfìjíò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣáájú kó tó di pé ó lọ sínú ìpàdé alágbára tó lọ rí ṣe pẹ̀lú àwọn kánsílọ̀ yìí, ó ní ambassadọ̀ Àjàdí ló ti kọ́kọ́ lọ rí ṣe àbẹ̀wò sí àwọn èèkàn adarí nínú ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, ní ìjọba ìbílẹ̀ Àfìjíò ní elégbèé ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì láàrin àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà, Elder Olóyè Sunday Ògúnládé. Ìpàdé náà ń ló kó àwọn èèkàn tí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà tó gbèrú ní ẹkùn ìdìbò náà jọ, nínú èyí tá a ti rí alága ti ẹgbẹ́ òṣèlú APM ní Àfìjíò àti àwọn adarí míì, nínú èyí tá a ti rí àwọn èèkàn tí wọ́n jẹ́ èèkàn òṣèlú nínú ìjọba ìbílẹ̀ ọ̀hún àti ẹkùn ìdìbò àpapọ̀ náà, eléyìí tí gbogbo wọn tí wọ́n péjú pésẹ̀ bíi Ọ̀nàrẹ́bù Àìkọ́mọ Fẹ́mi. Bákan náà la rí ẹni tó jẹ́ adarí àwọn obìnrin ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, abilékọ Ọ̀dẹ́lọ́tàn Mojíráyọ̀. Bákan náà la rí adarí àwọn obìnrin, abilékọ Adénìkẹ́ Ọláwúwo. Àtúnrí Alága wọ́ọ̀dù eléyìí tí a mọ̀ sí Ọ̀gbẹ́ni Sunday Anigilaje. Níbẹ̀ òun náà ni wọ́n ti rí Ọ̀nàrẹ́bù Akíntúndé Ọ̀làtúndé, Ọ̀nàrẹ́bù Gbàmí, Ọ̀nàrẹ́bù Ṣọlá Ògúnmọ́lá, Ọ̀nàrẹ́bù Túndé Òjó àti gbogbo àwọn alága wọ́ọ̀dù mẹ́wẹ̀ẹ̀wá tó ìmọ̀ àwọn adarí obìnrin láwọn wọ́ọ̀dù mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n ń bẹ̀ ní gbogbo ìjọba ìbílẹ̀ Àfìjíò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń sọ ọ́ di mímọ̀ wípé ìrìn àjò yìí ó ní láti máa rí o wípé àwọn ṣiṣẹ́ tọ ìṣọ̀kan ẹgbẹ́ òṣèlú APM ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ó sì pé ìgbésẹ̀ eléyìí tí àwọn ń gbé yìí òun náà ni o láti jẹ́ kí ìdúró ẹgbẹ́ òṣèlú náà ní ẹsẹ̀ kùkú kó túnbọ̀ rajaja sí i. Bẹ́ẹ̀ ni àwọn sì ń ṣiṣẹ́ tọ kíkó àwọn èèyàn jọ fún àtìlẹ́yìn nínú ètò ìdìbò àpapọ̀ 2027 ṣáájú kó tó wá di wípé ikọ̀ ọ̀hún wọ́n lọ láti lọ rí ṣe ìpàdé pẹ̀lú àwọn kánsílọ̀ kánsílọ̀ tí wọ́n wá láti àárín gbùngbùn Ọ̀yọ́ tí wọ́n fi ìjókòó wọn sí ìlú Ìlọ́ra. Nígbà tí ó ń bá àwọn kánsílọ̀ wọ̀nyí sọ̀rọ̀, ẹni tó jẹ́ olùdíje fún ibùjókòó ilé asòfin àgbà ilẹ̀ yìí láàrin gbùngbùn Ọ̀yọ́ náà, Ambassadọ̀ Ògúntóyìnbó, ó ní ó wá sọ ọ́ di mímọ̀ pé ìpàdé eléyìí táwọn pè yìí ó ní láti túbọ̀ jẹ́ kí àjọṣepọ̀ àwọn kó túbọ̀ fẹ̀jú kẹ̀kẹ́ sí i, pàápàá jùlọ pẹ̀lú gbogbo àwọn èèyàn tí wọ́n ti dìbò yàn láti sojú àwọn èèyàn tí wọ́n ń bẹ ní ẹsẹ̀ kùkú lójúnà àti lè rí wípé ìfẹsẹ̀múlẹ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó dúró rè débi pé yóò lè mú àṣeyọrí débẹ̀ ẹgbẹ́ òṣèlú APM ní àti ibi ètò ìdìbò tó jẹ́ ti ààrẹ títí tí ó fi dé ti àwọn aṣòfin ìjọba ìpínlẹ̀ ní gbogbo àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ẹni ọ̀hún, Ambassadọ̀ Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, òun ló sọ ọ́ di mímọ̀ pé òun gbóríyìn o, bẹ́ẹ̀ ló ń sì dúpẹ́ lọ́wọ́ àwọn kánsílọ̀ yìí fún bó ṣe jẹ́ wípé wọn ò jẹ́ kí ó rẹ̀ wọ́n o, bẹ́ẹ̀ ó ní wọ́n sì ń jẹ́ kí àwọn èèyàn ó máa mọ òun sí lẹ́sẹ̀ kùkú àti ẹgbẹ́ òṣèlú APM, pẹ̀lú bóyá sọ di mímọ̀ pé àtìlẹ́yìn eléyìí tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà òun ló mú kí orúkọ Àjàdí Ògúntóyìnbó kó di èyí tí gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ káàkiri àti ti ẹgbẹ́ òṣèlú APM ní ẹkùn ìdìbò náà. Ẹ̀wẹ̀, Àjàdí kò ṣàìwá fi dá gbogbo àwọn kánsílọ̀ wọ̀nyí lójú wípé gbogbo wọn ni ó kó ipa ribiribi o, ipa tó jọjú nínú ìgbésẹ̀ láti yan òun sípò, gbogbo ìgbésẹ̀ ìpolongo ìbò, ó pé gbogbo ẹ̀ òun náà ni wọ́n ó ti kópa o, pẹ̀lú bóyá sọ di mímọ̀ wípé òun ti ń ṣe ìpàdé lọ́wọ́lọ́wọ́ láti rí o wípé gbogbo wọn ní ipa tó jọjú tí ò sì sí pé wọ́n lé ẹnikẹ́ni sẹ́yìn. Onígbà tó ń bá parí ìfikùnlukùn pẹ̀lú ẹni tí ó máa jẹ́ adarí àpapọ̀ fún ikọ̀ ìpolongo ìbò òun, òun máa padà fi ọ̀rọ̀ tó wọn létí ipa tí kò wá àwọn asòfin ìjọba ìbílẹ̀ yìí tí wọ́n ó máa kó lọ́jọ́ iwájú.
Fáyọ̀ṣe again, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀dẹ́lẹ̀ Fáyọ̀ṣe, lọ́mọ̀ ti ṣe é lálàyé wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tó wáyé lẹ́nu lọ́nà yìí nípínlẹ̀ Ọ̀yọ́ sí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tó wá di kànráǹgídá tí wọ́n gbà wọ́n mọ́ ńlẹ̀, tí wọ́n gbà wọ́n lẹ̀ tí àtolùkọ́ wọn. Ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé òun náà ni ó fà á o. Àwọn oníròyìn ní kí ló ṣe wá jẹ́, ṣé gómìnà ló rán wọn ṣẹ́ ni? Ó ní ẹ ṣeun bẹ́ẹ̀ lábì ni. Fáyọ̀ṣe ní ṣe é rí i nínú ọ̀rọ̀ tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ mi tí ń bá ṣàlàyé fún yín, tí ń sòótọ́ ọ̀rọ̀ fún yín dáadáa, ṣe rí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé kò mójútó tó. Ìdí rẹ̀ nu tí kinní ọ̀fin peléke tó ń peléke tó ń peléke sí, tó fi wá dàbẹ́ ni pé wọn ò rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn, wọn ò rí gbà. Ohun tí ń bẹ ní ọwọ́ gómìnà láti fi ró àwọn òṣìṣẹ́ elétò ààbò lágbára, iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ọmọ ológun àtàwọn òṣìṣẹ́ elétò ààbò tó kù, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ó ní kò lò ó. Wọ́n ní ha adúrú gbogbo ohun kan tí gómìnà ń ṣe pẹ̀lú iṣẹ́ takuntakun tí ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní dey play, ẹ mọ̀ tọ́ra yín jẹ. Fáyọ̀ṣe ní jẹ́ kó ń sọ fún yín, bí wọ́n bá gba àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àti àwọn olùkọ́ wọn padà sí àkàtà àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n ní ẹ lọ rèé bá gómìnà Ṣèyí Mákindé, òun náà ni yóò mọ bí gbogbo ètò wọn ó ṣe lọ, torí pé ẹni tó mọ bó ṣe ṣẹlẹ̀ náà ni yóò mọ bí yóò ṣe káàdì gbogbo rẹ̀ ńlẹ̀. Ohun tó ń sásọ ẹ̀ sọ fún yín ni pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ o.
Gómìnà Ṣèyí Mákindé òun náà ni ó lọ́wọ́nú rẹ̀ ló fà á tíṣẹ̀lẹ̀ òun fi ṣẹlẹ̀. Ayọ̀délé Fáyọ̀ṣe ló ń sọ̀rọ̀ báwọn. Ṣé ẹ sì gbàgbé? Tẹ́ ẹ bá gbàgbé, ká rán yín létí dáadáa o. Láti bíi ọjọ́ bíi 45 sẹ́yìn, òun náà ni àwọn amòòkùnṣìkà kan tí wọ́n ti wọlé lọ sí ẹ̀sí ẹ̀lẹ̀ lọ́hùn-ún, eléyìí tí wọ́n sì lọ rèé kó àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tó fi mọ́ àwọn olùkọ́ wọn tí wọ́n kó sákàtà wọn, tí wọ́n ní ẹ wò ó, ohun tí àwọn nílò láti bá ìjọba sọ̀rọ̀ ni. Wọ́n nígbà wọ́n sì sọ̀rọ̀ tán, ohun tí wọ́n bá ìjọba sọ kò sẹ́nikẹ́ni tó lè ṣàlàyé títí di àsìkò yìí o, tí wọ́n fi wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún, tó sì jẹ́ pé ó ṣe ní láàánú pé lára wọn òun náà ni wọ́n tún fi hàn wá lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé pé ẹ wò ó, bí a ṣe láǹfààní àti ṣekú pa ìkan lára àwọn olùkọ́ rèé o nínú àwọn táwọn kó lọ, káwọn lè sọ fún yín pé àwọn ò ṣeré, àwọn ò mú táwọn ń sọ, àwọn ò mú lérè o. Kó tó di wípé wọ́n kó wọn lọ gan tán, òun náà ni wọ́n ti pa èèyàn méjì sílẹ̀ lọ́jọ́ náà gan lọ́hùn-ún, tó wá fi di pé títí di àsìkò yìí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn agbègbè tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, àwọn mọ̀lẹ́bí kálukú bẹ̀rẹ̀ sí ní palanti àwọn polongo wípé ẹ wò, ẹ jẹ́ ká ẹ ṣe ọ̀nà àbáyọ bí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ yìí padà tó jẹ́ àwọn ọmọ wọn àti olùkọ́ tó jẹ́ aya àti ọkọ wọn padà sí àkàtà ti tọ̀dọ̀ tàwọn o. Ṣùgbọ́n títí di àsìkò yìí o, àlọ́ àwọn ọmọ ọ̀hún àti olùkọ́ wọn la mọ̀ rí àti ìràbọ̀.
Nínú ìwé ìròyìn The Guardian, ojú ìwé kẹsàn-án ni ìròyìn kan wà ń bẹ̀ níbi tí ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ George Akume, tó ti bu ẹnu àtẹ́ lu bí àwọn ìka ẹ̀dá kan bí wọ́n ṣe lọ rèé gbẹ̀mí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn darandaran Miyetti Allah ní ìpínlẹ̀ Benue, Ado Mohammed, àti ẹnìkan tó jẹ́ alájọṣepọ̀ rẹ̀, tó ṣàpèjúwe irú ìkọlù bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí àwọn kan mọ̀ọ́mọ̀ gbé láti da omi àlàáfíà tó ṣẹ̀ṣẹ̀ ń fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ náà rú. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún wípé kí wọ́n rí o pé wọ́n kọ̀ láti faramọ́ ìgbésẹ̀ tí àwọn olubi ẹ̀dá kan tí wọ́n bá ń gbé láti dá wàhálà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ tàbí ìgbésẹ̀ àti sígàngàn lọ́rẹ̀ẹ́ gbẹ̀san lọ́wọ́ àwọn ẹ̀yà míì nítorí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ o bí àlàáfíà ṣe kókó, níbàámu pẹ̀lú àtẹ̀jáde kan èyí tó fi léde lánàá nípasẹ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn rẹ̀ pàtàkì lórí ètò ìròyìn àti ìbáraàlú sọ̀rọ̀, Yomi Odùnúgà, ń ló ti fi ìkìlọ̀ léde o pé àwọn ọ̀tá àlàáfíà, a ò gbọ́dọ̀ tẹ́wọ́ gbà wọ́n, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ fi àyè gbà wọ́n o láti jẹ́ kí wọ́n da iṣẹ́ ìtẹ̀síwájú tó ti mú àlàáfíà débá ìpínlẹ̀ Benue nínú ìfikùnlukùn alágbára eléyìí tí wọ́n ti ń fi ojoojúmọ́ ṣe láìsùn láìwo kó wá padà di èyí tí wọ́n tún wá sọ àlàáfíà bẹ̀ di ayẹrẹpẹ o. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Benue òní wọ́n ti fọ̀rọ̀ léde wípé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí 10 tó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe gbẹ̀mí Muhammed lẹ́yìn tí wọ́n pé àwọn ti lọ́ọ́ rè ṣe iṣẹ́ ìfimúfínlẹ̀ alágbára èyí tí ó mú ìtẹ̀síwájú alágbára àti àṣeyọrí náà wà. Nínú àtẹ̀jáde kan eléyìí tí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Udeme Edet, tó fi léde, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló ti sọ̀rọ̀ wípé àwọn afurasí tí àwọn mú ní ìpínlẹ̀ Benue náà ó ní ọwọ́ tẹ̀ ní alẹ́ ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2026 lásìkò iṣẹ́ alágbára eléyìí tí àwọn ikọ̀ tí wọ́n jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ṣe ní ìlú Òtùpó ní ìpínlẹ̀ náà. Ó sọ ọ́ di mímọ̀ wípé lára àwọn afurasí tí ọwọ́ tẹ̀ ó ní àtìrí Titus Tiodenda tó jẹ́ ọmọ ọdún 25, Utibe Sam ọmọ 20 ọdún, Owó Ìtsọ̀ Ame eléyìí tó jẹ́ ọmọ ọdún 18, Sunday Hussaini ọmọ ọdún 21, Sunday Ọ̀gbànjẹ tó ń jẹ́ ọmọ ọdún 46, 46, Daniel Raphael ọmọ ọdún 23, Adokole John ọmọ ọdún 24, Samuel Ogazi ọmọ ọdún 32, Agbo Daniel ọmọ ọdún 25 àti Onazi James tí òun náà jẹ́ ọmọ 30 ọdún. Akume ló wá ṣe àpèjúwe bí wọ́n ṣe gbẹ̀mí ẹni ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó jẹ́ ìgbésẹ̀ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà, tó sì sọ di mímọ̀ pé kí àwọn aláṣẹ elétò ààbò kí.
Kí wọ́n rí i pé àwọn èèyàn tí wọ́n ń bẹ nídìí iṣẹ́ láabi yìí, wọn ò tọ́ pọ́rọ́ mọ́ òfin lọ́wọ́ o, àti pé gbogbo wọn pátápátá ni wọ́n gbọ́dọ̀ jẹ ìyà, torí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tún dá ìpínlẹ̀ Benue padà sínú hílà hílo àìní àlàáfíà mọ́ o.
Ìjọba ìpínlẹ̀ Katsina ni wọ́n ti kọ̀ láti sọ̀rọ̀ lórí bí wọ́n ti ṣe rèé jí mú àwọn kan eléyìí tí wọ́n sọ pé olórí ikọ̀ àwọn agbésùmọ̀mí òun ni wọ́n o, lásìkò tí wọ́n balẹ̀ bàgẹ́ sí pápákọ̀ ọkọ̀ òfurufú Umaru Musa Yar'Adua tí ń bẹ nípínlẹ̀ Katsina, lẹ́yìn tí wọ́n darí dé lórí iṣẹ́ Hajj fún ọdún 2026 eléyìí tí wọ́n ṣe. Ṣáájú ni ẹni tí ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, ló ti gbé sọ ọ̀rọ̀ yìí jáde o wípé kò dín ní àwọn afurasí èèyàn méje tí wọ́n jẹ́ ikọ̀ Boko Haram àti ISWAP èyí tí wọ́n lọ rèé gbámú ní pápákọ̀ ọkọ̀ òfurufú eléyìí tí ń bẹ nípínlẹ̀ Katsina, tó sì fi wọ́n lé ikọ̀ òṣìṣẹ́ elétò ààbò ti DSS lọ́wọ́ pé ẹ máa mójútó wọn. Wọ́n ní ojúṣe yìí wáyé látàrí ìforúkọsílẹ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kọ̀ọ̀kan pẹ̀lú àjọ tó rí sí ìforúkọsílẹ̀ yìí. Òun náà ni wọ́n ti ní orúkọ àwọn èèyàn ọ̀hún lọ́wọ́, bí wọ́n ti ṣe lọ àti bí wọ́n ṣe padà dé. Bó tilẹ̀ jẹ́ pé tíṣe alámòjútó fún ọ̀rọ̀ ètò ààbò lábẹ́lé àti ohun tó jọ mọ́ ọ̀rọ̀ ilé, Nasiru Muazu Damusa ní ìpínlẹ̀ Katsina, kò láǹfààní láti sọ̀rọ̀ fún ikọ̀ oníròyìn nígbà tí wọ́n lọ rè gbé rọ̀rọ̀ gẹ̀dẹ̀ sí lẹ́nu wípé wọ́n mọ̀ ní àwọn bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n lẹ okùn wọn lórí orúkọ wọn tààràtà tí wọ́n sọ pé wọ́n lọ́wọ́ nínú ikọ̀ Boko Haram àti ikọ̀ ISWAP o, tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tíjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti gbé nǹkan lé wọn lórí wípé bẹ́ẹ̀ bá ti rí irú àwọn ọ̀fẹ́ yìí, àwọn agbésùmọ̀mí nu wọ́n. Wọ́n nígbà tí ó láǹfààní láti máa tó láǹfààní àti máa bá a sọ̀rọ̀, wọ́n ní gbogbo àbẹ̀rẹ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ló ń ṣe lálàyé pé kì í ṣe ojúṣe ìjọba ìpínlẹ̀ Katsina láti bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀, ojúṣe ìjọba àpapọ̀ ni tẹ́ ẹ bá ní ń ṣe láti gba ìròyìn, torí pé wọn ìjọba ìpínlẹ̀ ò lè lọ mú wọn bẹ̀. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà náà ni wọ́n lè kóyàn ní pápákọ̀ òfurufú ilẹ̀ wa Nàìjíríà. Àwọn tó wá kó wọn ibẹ̀ náà lẹ́ wàá lọ láti lọ rèé béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, bó jẹ́ kan àbí méjì, wípé kí wọ́n ṣe fún yín tẹ́ ẹ fi kó wọn sọ́dọ̀, tàbí kẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ àjọ DSS ní tààràtà tàbí immigration. Wọ́n ní gbogbo àwọn yìí wọ́n wàá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín bí ó ṣe jẹ́ tí wọ́n fi kó gbogbo wọn sọ́dọ̀ títí di àsìkò yìí o, torí pé n tí wà ń bẹ̀ láàrin ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ elétò ààbò tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló jẹ́, kò sí ní tó jọ mọ́ dọ́dọ̀ tọ̀dọ̀ tàwọn nípínlẹ̀ Katsina bíi ti wù kó mọ. Ẹ lọ rèé báwọn tọ́rọ̀ kàn, àwọn tí wọ́n kó wọn ní pápákọ̀ ọkọ̀ òfurufú lẹ́wà Nàìjíríà náà ni ẹ lọ rèé bá, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ìdí rẹ̀ tí wọ́n fi kó wọn o. Ìjọba ìpínlẹ̀ Katsina ló ń sọ fún ikọ̀ oníròyìn bẹ́ẹ̀ lórí ibi tí nǹkan gbẹ́dẹ́ dúró lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n kó wọn bẹ̀, ìyẹn ní pápákọ̀ ọkọ̀ òfurufú ti ìpínlẹ̀ Katsina, tí wọ́n ní wọ́n fura sí wọn wípé ikọ̀ Boko Haram àti ISWAP ni wọ́n sì ti ń bá wọn sọ̀rọ̀. Àwọn náà ti ń láǹfààní àti máa dá wọn lóhùn àwọn ìbéèrè tó ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, táwọn náà sì ti ń tọ́ wọn sọ́nà lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n.
Tó ibi tí a rí mọ́ rèé lórí ẹ̀dọ̀ kí ìròyìn láàárọ̀ yìí, ìkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè ńlẹ̀ títẹ́ ti gbọ́ wá. Àdúpẹ́ lọ́wọ́ yín pé wà ń bẹ̀ pẹ̀lú wa o. Tó Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọfọ́ máa lè sọ fún lórúkọ tèmi ń jẹ́ ńgbà tí ó tún dago 12 tẹ́ pàdé àwọn akẹgbẹ́ wa míì lórí gúdúgbẹ̀ ìròyìn. Eré àtayọ̀ láfìpàdé o.
Tó Kẹ́mi náà máa fi àsìkò yìí kí yín o wípé ojúmọ́ tó mọ́ wa lẹ́ni kò ní di ojúmọ́ ẹ̀kún. Bẹ́ẹ̀ ṣe ń lọ sẹ́nu iṣẹ́ yín tẹ̀sí ti wà ń bẹ̀, lágbára Ọlọ́run ẹ padà sílé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Títílayọ̀ Akíṣọlá náà lórúkọ tèmi, ẹ máa yáṣẹ́ o.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná.